Lórí ọ̀nà Ìbàdàn sí Òṣogbo, Olúwòó rawọ́ ẹ̀bẹ̀ sí Mákindé àti Adeleke. Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindé, fún bó ṣe mójútó bíríìjì ńlá kan tó ń ṣèdíwọ́ fún iṣẹ́ ojú ọ̀nà Ìbàdàn sí Ìwó. Bíríìjì ọ̀hún tó wà lágbègbè Olódó nílùú Ìbàdàn ni Ọba Àkànbí sọ pé kò sí lára ohun tí àwọn agbaṣẹ́ṣe kọ fún àwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ti Ọ̀ṣun tẹ́lẹ̀. Ó ní nígbà tí iṣẹ́ débẹ̀ làwọn kọ̀ǹgílá rí i pé bí wọ́n bá fi bíríìjì náà sílẹ̀ ní kẹ́jẹ́bú tó wà yìí, ó lè fa ìdíwọ́ fún àṣeyọrí ojú ọ̀nà náà. Lásìkò tí Ọba Àkànbí ṣàyẹ̀wò síbi bíríìjì yìí ló fi ìdùnnú rẹ̀ hàn lórí bí gómìnà Mákindé ṣe pakítí mọ́lẹ̀ tó sì yọ̀ǹda owó fún bíríìjì náà láti ṣe. Ó ní ohun tó jẹ́ kó ya òun lẹ́nu ni pé gómìnà kò wá sáà kẹta mọ́, ó ti lo sáà àkọ́kọ́, ó sì ti ń lo sáà kejì lọ. Tó bá lo owó tó ń ná lórí bíríìjì náà lọ́wọ́lọ́wọ́ lórí nǹkan míì, kò sẹ́nìkan tó lè mú un sí i. Ọba Àkànbí wá ké sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti tọ̀sùn láti tètè yọ̀ǹda owó fún àṣeyọrí ojú ọ̀nà náà. Ó ní ọ̀nà Ìbàdàn sí Ìwó ṣe pàtàkì fún ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ méjèèjì. Nínú ọ̀rọ̀ ọ̀kan lára àwọn olùgbé Olódó, Ọ̀gbẹ́ni Thomas Adékànmí, ó dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà ìpínlẹ̀ méjèèjì fún ìfọwọ́sowọ́pọ̀ wọn lórí àtúnṣe ojú ọ̀nà náà. Ó ní bíríìjì Olódó náà jẹ́ ọ̀kan lára ibi tó máa ń fún àwọn èèyàn ní ìdààmú púpọ̀ nígbàkúgbà tí òjò bá ti rọ̀, ṣùgbọ́n ní báyìí tí wọ́n ti ṣe, ìfọkànbalẹ̀ ti wà fáwọn olùgbé Olódó. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ Ọba Adéwálé Àkànbí fún bó ṣe sọ ọ̀rọ̀ àtúnṣe ojú ọ̀nà náà di ìgbín tẹnumọ́gi ògùn. Ó ní bí ọba gidi ti ṣe nìyẹn. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.